Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Òyìnbó aláṣọ, Ìyábọ̀dé nínú lọ́wọ́. Òyìnbó aláṣọ òkèèrè. Ọmọ ìbọn, Mojísọ́lá Àdàtì. Ẹ̀gbọ́n ìbọn, Mojísọ́lá Àdàtì. Ìyábọ̀dé òyìnbó aláṣọ òkèèrè. Ìyábọ̀dé àwọn bíi ẹ̀fọ́ ìbọn. Àyìnbá Mojísọ́lá Àdàtì. Ìyábọ̀dé nínú lọ́wọ́. Ọ̀ṣínà àbábàdé mi ò, ó sọ̀rọ̀ kan sí mi lẹ́yìn mímọ́. Àwọn ní mo mú wá bá mi. Ìyábọ̀dé ọ̀ṣínà wọ̀ lọ́sọ̀rọ̀. Àwọn ní mo mú wá bá mi. Oníyanjú bàbá tiẹ̀ jẹ́. Ìyábọ̀dé ọ̀ṣínà wọ̀. Abọ́sẹ̀dé ọ̀ṣínà wọ̀. Olójú àrètè. Ẹni ọlọ́run dá òṣè fara wé. Adébẹ̀rẹ̀ ìgbà tó lọ ní máyọ̀ wá. Ọmọdé kúkú wọn máa kọ́ bá ẹ. Ẹ̀pọ̀lọpọ̀ ní ọjọ́ bàbá tiẹ̀. Àwọn búkìbùkì gbogbo wọn. Abọ́sẹ̀dé ọ̀ṣínà wọ̀. Ẹni ọlọ́run dá òṣè fara wé. Abọ́sẹ̀dé ọ̀ṣínà wọ̀. Abọ́sẹ̀dé ọ̀ṣínà wọ̀. Àwọn sinmi sinmi sinmi. Àwọn bísí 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 bísí. Àwọn ayaba Mojísọ́lá. Mojísọ́lá Àkàtì. Àwọn ìgbòho máa bọ̀ bọ̀. Ẹgbọ́n ní ọjọ́ bàbá tiẹ̀ jẹ́. Abọ́sẹ̀dé ló sọ̀rọ̀ kan sí mi létí mímọ́. Bí ọ̀sìn mi, bí ọ̀sìn mi, Abọ́sẹ̀dé, bùkìbùkì oyin lọ́wọ́, Àṣetọ́jú bàbá ọba ẹ̀tọ́ jẹ́. Nítorí ìlò ṣubú. Kárí ẹ̀rí o, wọ́n tẹ̀lé wọn lẹ́ kárí ẹ̀rí ilẹ̀ jẹ. Àgbẹ̀ ló ń bọ̀. Ta ló mọ bí orí fẹsẹ̀ rẹ̀ lóṣù? Èmi ò mọ̀. Àwọn ọlọ́dún kẹjọ Olúwa láwọn sí ọ. 2023. Afọ̀fọ̀sọ́ mi Lagos State. Oníburúkú mọ́ ìgò yìí. Ṣé ṣe mo mọ̀? Ó ti ṣe é ṣe mo mọ̀. Ó ti ṣe é ṣe mo mọ̀. Lórí mo gbàgbọ́ ó ṣe é ṣe. Ẹ̀wẹ̀sọ́ ẹ̀wẹ̀sọ́. Ẹ̀wẹ̀sọ́ ẹ̀wẹ̀sọ́. Àwọn ọlọ́run kò wáyé ní ọ. Constituency 1 lẹ́gbẹ̀ẹ́ bàbá ọba. Ẹ̀wẹ̀sọ́ ẹ̀wẹ̀sọ́. Honorable Kẹ̀tẹ́. Honorable Kẹ̀tẹ́. Honorable Kẹ̀tẹ́. Ọmọ ìmúkẹ́lú lẹ́gbẹ̀ẹ́ lọ. Honorable Kẹ̀tẹ́. Honorable Kẹ̀tẹ́. Àbúrò bàbá ọba. Honorable Kẹ̀tẹ́. Honorable Kẹ̀tẹ́. Ìtọ́jú Honorable second term ní 2023. Àwọn àtúbà ló ní ọ. Honorable Kẹ̀tẹ́. Honorable Kẹ̀tẹ́. Àbúrò bàbá ọba. Kẹ̀tẹ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.